Wọ́n bí mi jẹ́ sí wọn ní jẹ́ mo jórí asín, mo ní mo jórí asín. Wọ́n ní jẹ́ mo jẹ̀dẹ̀kùn, mo ní mo jẹ̀dẹ̀kùn. Wọ́n ní jẹ́ mo jẹ̀dàgbà òde dàbí wo lórí sára sára, mo ní bẹ́ẹ̀ ni mo jẹ́. Wọ́n ní àjẹkọ́rọ́ dúpẹ́dúpẹ́ tí ọ̀bá lómi ní fọ́ọ̀n gbéyàn.
Lóògùn ọ̀fẹ́ o.
Yóò dáa fún yín.
Olúwa mi o.
Dúrómẹ́ dúrómẹ́, ẹranko ní dàbí èèyàn, èèyàn bá níyànjú wọ́n náà kì í fi gbogbo paná orí ọ̀nà fún kẹ̀lẹ́kọ̀ mọ́tò gbẹ ojú rí tó ní ìbálẹ́rù lẹ́rù ọ̀rọ̀ nígbò bá ó yẹ parapọ̀. Ó káre, ó káre, ìwọ yẹn kẹ́ ti dànù burú àbí ó dá òmò wa gbọ́ kí ló ló ṣẹlẹ̀.
Ilá ilá ló ti kàn wẹ́wẹ́ jẹ ọmọ yẹn bá ti wọn bá jẹ eré tó dé.
Àà wo mi wo, akin ni mí, akin sì nìran mi, dákun kí ló fẹ́ ṣe.
Sórí abẹ tó wù inú ajú alábẹ ló wá.
Agijù alábẹ.
Bẹ́ẹ̀ni. So wá ní tó bá fẹ́ pàdánù àtàwọn rẹ̀, abẹ́bẹ́ tó wù àfi kẹ́ ẹ máa bọ́ lọ́dọọdún. Tẹ́ bá ti gbọ́, ìlú mọ̀ tùbà, yóò mọ̀ tùsẹ̀. Epo máa kéde epo. Ẹyẹ yóò kéde ẹyẹ. Ọmọ yóò kọ́ ọmọ mi. Ṣùgbọ́n tọ́dún bá yẹ tẹ́ ẹ bọ́ ẹ fi ibi kan.
Ọjà bó ṣe wí náà láyè ṣe a máa bọ́ lọ́dọọdún, ọdún kò sì ní yẹ tá à ní bọ́ o ṣe.
Bẹ́ẹ̀ni, lóògùn ọ̀fẹ́ olúwa mi.
Wo ọ̀yà mi, kò sí tí ó ṣẹ̀mí yín, òjòjò oníṣòwò kó má nìyẹn lọ́jà kókó lọ́rọ̀ tá a lé ọ̀gbọ́n bí kò sí tí ó ṣẹ̀mí yín. Kò sí tí ó ṣe yín.
Lóògùn ọ̀fẹ́ olúwa mi o, kò séwu lóko àfi kiri àparò.
Àlàkẹ́ ò wá bóde. Odò asùn.
Ẹ̀gbọ́n mi, ẹ kú sẹ́lá tó
Ó káàbọ̀.
Ẹ̀gbọ́n mi, àsìkò múra ọdún alábẹ. Ẹ̀gbọ́n mi, nǹkan bẹ́ẹ̀ kù tí mo fẹ́ bí yín.
Sọ.
Kí ni ìdí gan-an tá a fi ń sọdún alábẹ?
Ah, ọdún alábẹ. Mo gbọ́njú bá aláyé ni o. Kódà ìyá mi gan sọ fún mi pé àwọn gbọ́njú bá aláyé ni. A gbọ́ nínú ìtàn wípé ẹni tó mú abẹ ìdí òòṣà alábẹ wá wọn mọ̀.
Lóòótọ́ ẹ̀gbọ́n mi.
Bó ṣe jẹ́ nù. Ẹ ṣé ẹ̀gbọ́n mi.
Ẹ sì kú lọ.
Ọ̀rọ̀ kan ló rèmi àtọ̀rẹ́ mi lójú ta ní ká wá béèrè.
Ẹ sáà wò.
Ẹ jọ̀ọ́ bàbá, kí ni ìtọ́ mọ́ fi ń ṣe ọdún alábẹ?
Òrìṣà lálábẹ́, òrìṣà lálábẹ́. Ìjọ wọn àná, rògbòdìyàn ńlá kan ṣẹlẹ̀ ní ìlú alábẹ́.
Malẹ́wà, wò ní tún ṣe ọ́. Àrò ní ni ọ́. Ara ẹni kókò lápùrọ̀.
Ara ẹni ọ̀gẹ̀dẹ̀ lódò kòkòkò làrọ̀ tá a lè gìrìwó gìrìwó oúnjẹ ewúrẹ́ bá bímọ tiẹ̀ ní dìde, oúnjẹ àgùntàn bá bímọ tiẹ̀ ní dìde. Àrà pápá làbẹ́tú ibi kùrù làbàpàrọ̀ òjòjò oníṣòwò kọ́mọ̀ nájà kòkòkò làrọ̀ tó a lè ẹsẹ̀ rẹ̀ yóò tún fi mì ọ̀yẹ̀kú ọ̀yẹ̀kú lórí rẹ̀ ó di gẹ̀rẹ̀rẹ̀. Àrọ́bì àrẹ́bí kọ́ba àrẹ́bí kúrò lórí ẹ̀, àrọ́bì dànù kọ́ba àrọ́bì dànù lórí rẹ̀. Sọgbọ́n.
Bàbá mi, wọ́n jẹ́ kú báyìí, ara ni mí.
Ọ̀dà ẹ dákun, ta ni mo ṣẹ̀ tó wá lóun ti di ọmọ mi báyìí? Elédùwà wọ́n wò mí ràn.
Ojú rẹ kọrẹ lọ́wọ́.
Sọlá débi ìwà tó ń wò ó kò sàdédé kójú rẹ̀ sàdédé kọ́rẹ́ lọ́wọ́ ayé ẹ̀ ló rẹ́. Kódà mo ti kì í lọ pé ká lọ́ọ́ wo aya rẹ̀, ó sì ní káyàdọ̀ rẹ̀ ká tó lọ ibi tí à ń lọ yìí. Wo ẹja máa lọ bí à ń lọ.
Wá ń bí ọmọọba, wá ń bí, wá ń bí mọ̀jà tó bá wọn bá ilé tó bá wọn àti tó lọ́kùlọ́kù nù. Wọ́n ló rẹ àfẹ́sọ́nà rẹ kò ní amórí lọ́nà bí à ń lọ wọ́n ṣe bá wọn. Wo bí nbà ní ẹjẹ́ àkọ́kọ́ lọ rèé yọjú wo lẹ wà nílé náà ká wà láàfíà rẹ̀ ńgbà bá wá rí bó ṣe rí sí àwa lè filẹ̀ ká lọ bí à ń lọ, ńgbà bá sì lọ tá a bá dé a tún padà sọ́dọ̀ rẹ̀.
Sọdà kò jù bẹ́ẹ̀ lọ, mo ti kì í lọ ká tó dé yàn.
Ẹ ṣeun ẹ̀yin ọ̀rẹ́ mi, bó bá jẹ́ pé ká kọ́kọ́ gbọ̀nà ọ̀dọ̀ lẹ́wà ni ó dá ẹja lọ.
Ìyá wa, abẹ́rẹ́ rí i pé kàkà kí wí àgbọn lẹwà dẹ̀, iṣẹ́ ni mò ń le sí i.
Àrẹ̀mọ, ìsàlẹ̀ pé ọ̀rọ̀ ọmọ ìṣú mi àbọ̀rọ̀ àmọ́ sóbì rẹ̀ ni. Ojú kan ẹ̀ pa ojú kan èrè Elédùà àṣà ni ó bá ń bẹ̀ kó bá mọ́mọ́ mi lára dá, kó bá fún lálàáfíà.
Ìyá wa, ẹnu omi ojú yín nù, gbogbo ohun tó bá gbà láàfún ara lẹwà ó yá. Ẹlẹ́ olólùfẹ́ mi, awẹ́lẹ́wà mi, ẹyinjú mi, ẹni bọ́ ọkàn mi.
Adémáradán mi, ẹni tí mo fi gbogbo ilé ayé mi fún, ẹni tí mo fa ayé mi lé lọ́wọ́.
Ìyá wa, ẹ jẹ́ sórí yọjú sí bàbá.
Ó sọ ọkọ mi, ó ṣeun o, ó ṣeun o. Mo mọ̀ pé lójú ìwọ̀n fún lálàáfíà.
Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé. Ẹ káàárẹ̀. Ọ̀rọ̀ òṣè sọ fìtílà àfi ká pamọ́. Ẹ̀yin méjèèjì ẹ fún aláyè díẹ̀. Ọmọọba, n tí ń ṣe àfẹ́sọ́nà rẹ àti rọ́nà àbáyọ.
Mọ́ dán wò.
Alàgbé padà, ṣé wọ́n jẹ́ kí lẹ́wàá kú ni? Ẹ wò ó ṣe.
Sórí ntẹ́mi ó sọ fún ọ. Wò mí, bó o bá dán wò, òkú lẹ́lẹ́jà ta.
Tó bá ti jẹ́ pé ti torí lẹ́wà ní fi kú, jẹ́ kú ní sì ṣe. Ọ̀rẹ́ mi.
Mú ìwá.
Yóò torí obì kú nu o.
Tètè níjọ́ tó ti bí mo ti mọ̀ pé léyìí òkú obìnrin ó yà. Mo fẹ́ràn obìnrin sọ. Èmi ò wá ní gbà fún un.
Ọ̀rẹ́ mi, irú kò ló wà pa rẹ̀.
Èmi ló ń bí ní ikú tó pa rẹ̀. Síbájọ́ dé àyín ni, àjọ bá ara yìí náà ni.
Tó bàjẹ́ ó kàn wá, orí ẹ̀ kẹ̀sì kẹ̀, ó pẹ́ kó tó kú dànù.
Ẹ̀gbọ́n mi, àrẹ̀mọ mọ̀ ní sọ̀rọ̀ sí.
Wọ́n pẹ́ kó tó kú dànù títí yan fanda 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 kí ẹ yan fanda fanda ẹ tóun nìkan lórí kọ̀ọ̀kọ́ járe mọ́.
Bọ́mọkùnrin ṣe dáa tó, àrẹ̀mọ kú, wọ́n tún pélé kẹ̀ lọ́rùn.
Bọ́mọkùnrin ṣe sí gbọdẹ̀ tó, Ọlọ́run ilé dúró.
Wọ́n lá pè ní ìsìn.
Ṣé bá ṣe máa wò rèé tá à ní sọdún abẹ? Ó kẹ̀mọ́ tá a bá rí ọbẹ̀ a lè sọdún. Ẹ̀yin olóyè tí ń wò báyìí, ẹ̀ bá kábíyèsí sọ̀rọ̀.
Ó ṣe ìyálóde ọlọ́ọ̀sí àṣìpa náà lòdì.
Ẹ̀yin olóyè, ẹ̀yin olóyè, àmọ́ à ń pọ̀rọ̀ ìlọ́rọ̀ mọ́ ìlànà yìí.
Ẹ mọ̀ pé ọ̀rọ̀ abẹ tí yóò sí nídìí ọ̀sẹ̀ bó la ṣe fẹ́ ṣe tá a fẹ́ ṣe tí yóò túbà tí yóò túṣẹ ọ̀tún, ẹ jẹ́ á wá nǹkan ṣe o, ẹ jẹ́ á wá nǹkan ṣe o.
Ẹ̀sùn àṣìpa, ẹ mọ tó ń tẹ̀yẹ̀ jáde bá a sọ̀dọ̀ abẹ. Olóyè ọ̀tún, ẹ bá wá nǹkan ṣe sí i, ẹ lọ bá a yọjú sí kábíyèsí, Ọ̀nà bàbá sì sọdún abẹ torí tiwa ti kún lù nítorí àwọn aráàlú sì ń sọ ń pa wa ọ̀tí alọ́run ọ̀tí alọ́run.
Ní ìsìn ńgbà tó di pé a fẹ́ ṣe nǹkan lù ọ̀tún ìwọ àti kábíyèsí o lẹ́sìn mọ́ra yín o lẹ́sìn kínní kan tá a bá gbà kan lu ìṣèbájọ́ kú náà ó ṣe wádìí sí ìtẹ̀wá ní kéyìn lọ́ọ̀rẹ́ yọjú sí kábíyèsí o.
Ẹ̀yin náà làgbọ́yẹ̀, ẹ̀yin náà lè mú un tó pọ̀ jù bẹ́ẹ̀ ẹ ọ̀tún.
Olóyè ọ̀tún. Bá a bá ti pa nǹkan tí apá ọ̀ka mọ́, ẹ̀yin tẹ́ ẹ bá jágbàlagbóye náà láwàá bá ẹ̀yin lẹ́yìnjú rẹ o.
Bá a bá ti fẹ́ sọ̀rọ̀ ọdún tá a fi wá bẹ́ẹ̀ dùn sà, ẹ bá yọjú sí kábíyèsí.
Ẹ mo fẹ́ béèrè béèrè kan lọ́wọ́ gbogbo yín. Ṣé tí kábíyèsí bá ti ń pàṣẹ kò sóhun nìkan ní ká pàṣẹ?
Gbogbo olóyè náà wọ́n jọ parí.
Ní ìsìn ẹ má fi iṣẹ́ ògbẹ̀sán rán mi, ẹ jẹ́ àjọ dọ̀dọ̀ kábíyèsí ká lọ fèrè onú àwọn kábíyèsí o, ẹ jẹ́ aṣọdún abẹ́ o, bá a bá aṣọdún abẹ́ o.
Èrò àríbẹ̀ àsìkò ó ṣeun, èrò àríbẹ̀ tá a bá fẹ́ pín nǹkan lù mí nísìn, ó ní wọ̀là gboyè, ìwọ náà ló mú ju àlọ́, a sì ti gbà.
Olóyè, ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ rẹ olóhùn ló ko bó o tó kó dé bó o tó dòde ọ̀bọ̀rọ̀ yìí bẹ̀ ni bó bá wù yín ẹ lọ yanjú rẹ̀, bó wù yín ẹ má yanjú rẹ̀, èmi lọ tèmi.
Àsìkò ìyálóde ó bá ṣe jẹ́ ẹ lọ yọjú sí kábíyèsí pọ̀ ní ìdá kọ́ máa lọ báyìí.
Kí ni nǹkan tó
A ti kú rọ̀tìrọ̀tì. Rọ̀tìrọ̀tì balógun pọpọ sísìn ní. Àmọ́ yìí tó ń ṣe èmi léèmọ̀ ni pé bá a bá fẹ́ sọdún òòṣà alábẹ́ ní ìlú wa, bó bá ti kò sùpá kan láti máa rí rògbòdì, gbogbo ti máa dùn, inú ló ti máa dùn. Àmọ́ gbogbo àwọn tí wọ́n wá láti ìlú òkè kejì ìlú òkè náà wá ń bá wa kọ́wọ̀. Àwọn tá a ní nǹkan ga àti ìwà pẹ̀rẹ̀ pé ọdún yìí ti wọlé.
Ọ̀kàrí olóye, olóko ó ti toko dé, olódò ti todò bọ̀. Àwọn ìlú kéréje kéréje tó wà lábẹ́ wa, àwọn náà ti wà nílẹ̀ yìí láti bá wa sọdún alábẹ. Kábíyèsí, àgbọ̀n nǹkan kan gbọdún alábẹ.
Balógun, olóyè òsì, ẹ wò ó, ẹjẹ àní sùúrù. Lóòótọ́ la mọ̀ kó yẹ ká ti ṣe ọdún tó yẹ ká ṣe, àmọ́ sùúrù náà là á ní kí nǹkan bá lè lọ létòlétò.
Sùúrù wo ni ọ̀tún? Sùúrù wo ló ní kí wọ́n ní? Ìgbà òjò ń lọ, ìgbà ẹ̀rùn ń lọ, ẹni àdìsá kò lè ń gba ó lápá ohun tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ dákun ẹ̀yin ìlú yìí, ọ̀rọ̀ ni Ìyálóde sọ yìí, ẹ ṣe mo dúpẹ́ kó máa ń dárò ara. Lóòótọ́ òní ni ọ̀bá dìde tá a ti sọdún òòṣà alábẹ́sẹ̀yìn torí mo kó àwọn alápẹ̀rẹ̀ gbẹ ló ṣe ń jẹ́ gbẹ ló ṣe gbẹ́ńkùmọ̀ jẹ́ gbẹ́ńkùmọ̀ ká gbẹ́ lọ́lọ́bọ̀rọ̀ gidi ni òye nìkankan káfẹ́ kan sì sọ lójú igun ká mọ ìlú ẹ̀ tí ń bẹ lábẹ́ ẹ̀kú. Ṣé ẹ rí tọdún tá a ṣe, ìṣẹ̀lẹ̀ ńlá kan ló ṣe, ẹ jẹ́ n ṣàlàyé fún mi. Abẹ tí ń bẹ lójúbọ ìdí òòṣà alábẹ àrímọ́.
Abẹ.
Wọ́n wá jí gbé ni o, ó fẹ́ ṣe ara ẹ̀rí lọ ní o, ó pòórá ni èmi ọmọ o.
Balógun.
Ọ̀tún.
Ọ̀tún oyè. Ọ̀tún ò sọ̀rọ̀ ní.
Ọ̀tún abájọ.
Ẹ dákun ẹ̀yin olóyè, kábíyèsí, tẹ́ẹ̀sì mọ ń tọrọ mọ́ abẹ́ ìdí òòṣà yìí. Kábíyèsí, ẹ jẹ́ ń ṣàlàyé fún yín kó yé yín yéké. Abẹ tí bẹ́ńdì òòṣà yìí ó ní í ṣe pẹ̀lú ẹ̀mí yín. Bábẹ́ yìí bá wá kọ̀ táàrin di òòṣà mọ́, igi ògbó lóko yọ para lé, àjọ jìn yóò pèrò ọ̀nà. Kábíyèsí, ẹ mọ̀ pàgẹ́kù ejò kì í gbé sà.
Èmi ni ó, èmi lọ ta kìjà táwọn láyà, ọkùnrin akaka bí ewé akíká. Mo múra mo mú jẹ làpárò ké ló tún fẹ̀. Ikú ò ní pẹ́ni tó mojú kú, àrùn ò ní pẹ́ni tó mojú àrùn, ikú ò ní pa yín.
Àṣẹ.
Àrùn ò ní gbé yín lè.
Àṣẹ.
Bẹ́ẹ̀ bá ń bẹ láàrin ọ̀tá orí ọ̀tá ọmọ gbèjà yín jà.
Àṣẹ.
Bẹ́ẹ̀ bá ń bẹ láàrin ọ̀rẹ́ ọ̀run ọmọ gbèjà yín jà.
Àṣẹ.
Ẹ wo, ẹ wo bí okùn ẹ̀mí yín rèé, okùn ẹ̀mí yín la sọ̀rọ̀ yìí. Ẹ má bẹ̀rù, ẹ má fòyà. Bí náà kan bá ti kú ń bí, ẹ̀mí kan nu yín ọmọ bọ́ lọ́hùn. Ẹ gbọ́, ẹ wá ṣera yín lọ́kan, ẹ bá nǹkan pàdé, irun ó jáde sí yín, àlùjọ̀nù ó jáde sí yín pẹ̀lú. Ẹranko tó bá ṣe iyèméjì lọ́lọ́dẹ pa, ẹni tó bá bẹ̀rù nínú yín ẹ̀mí lọ́ bọ̀. Kìí ṣèmi mọ pa yín, kìí ṣàwọn onílẹ̀, ẹ dalẹ̀ àwọn òòṣà ni.
Ẹ wá wò ó, ṣùgbọ́n ẹni tí ó bá bẹ̀rù nínú yín tó bá rí abẹ òòṣà gbé wálé, onítọ̀hún òun nìkan ni ó mórí délé. Ṣùgbọ́n inú mi ó dùn kẹ́ ẹ lọ rí kẹ́ ẹ bọ̀ rí.
Àṣẹ.
N kò ní sẹ̀mí.
Àṣẹ.
Ara fúfú yẹn ti di gbẹ́gi bí gìjàgìjà lábẹ́rẹ́ ajíkẹ́gẹ́ òjòjò ní sowó kọ́mọ lè nájà kókókó lára ọ̀tá yẹn ọmọ líle.
Àṣẹ.
Ẹ káre. Ẹ lọ rí.
Àṣẹ.
Ẹ bọ̀ rí.
Àṣẹ.
Ọyá, ẹ gbéra sọ, ẹ gbéra sọ, ẹ gbéra sọ, ẹ gbéra sọ. Ọyá, láti bí ẹ máa lọ báyìí. Ó dolúwọ́rọ́ jiwọ́rọ́, òkú ajá ò ní gbó, òkú àgbò ò ní kàn. Ó dolúwọ́rọ́ jiwọ́rọ́, bálájá bá lọ sóde wọn gbóhùn ojú, bọ́lọ́sà bá lọ sóde wọn gbóhùn àjà. Bí eré bí ayọ̀ báyìí ní sèdí nínú ẹran wùkẹ́wùkẹ́ àsògògò látọ̀. Bí ìjọba ìjọba yìí ní ju asíwí, bí ayọ̀ bá ayọ̀ báyìí láyọ̀ wèrè.
Kábíyèsí Olúmọkò, Olúmọkò, kábíyèsí, ebi gbogbo ọ̀rọ̀ iná mo ti ṣàlàyé fún ọ, ojú ọmọ gbọ́dọ̀ tì mí. Ibi ojú bá gbé tí a wo àgbà lọ tán bẹ́ẹ̀, ọmọ dọwọ́ rẹ̀. Ebi gbogbo ẹ̀ náà ni mo ti pè ọ́ tí mo ṣàlàyé fún ọ, sì lọ́ọ́ bá wà nǹkan ṣe sí.
Kábíyèsí, mo ti gbé gbèsè.
Ìgbésẹ̀ wo ló gbé?
Mo ti ṣètò àwọn ọ̀dọ́ mẹ́fà, àwọn géńdé tí ó wọnú igbó lọ nínú igbó alábẹ tí wọ́n lọ gbàbẹ wá. Kábíyèsí, ẹ̀yin náà wá mọ tó wà níbẹ̀.
Gbogbo ẹ̀ náà ló yé mi. Ebi ni mo fi níwọ. Èmi náà mọ̀ sọ ọmọ wípé lílọ dídé wọn ló lè mẹ́mìí tèmi ró. Bó sì ti ní ọ lẹ́yìn, ẹ má jojú ó tì mí.
Kábíyèsí, kì í ṣẹ̀bi mi, ọwọ́ yín ló wà. Ẹ wọlé lọ, ẹ lọ bí àwọn baba ńlá baba yín, ẹ di orí yín báyìí, ẹ pè wọ́n, bàbá wa dà yín lò. Táwọn ọ̀dọ́ yìí tán lọ rí tán bọ̀ rí amóríwọ́. Kábíyèsí, bí bẹ́ẹ̀ kọ́,
wọ́n sì lọ wọ́n dé.
Àṣẹ.
Wọ́n lọ wọ́n bọ̀.
Àṣẹ.
Lọ́lá àwọn bàbá mi tí a ti lórí ipò yìí, lọ́lá Olúbíkín, ọlá ọ̀sán ìbíkín, ọlá àwọn àgbà ṣàǹkóṣàǹkó àkọ́kọ́ tọkọ́ fọkọ́ tẹ́lẹ̀ lẹ̀, wọ́n lọ wọ́n dé. Torí pé rọrùn oge òrùn ẹyẹ tèmi náà ó yé mi dáadáa. Ẹ ó yá, owó ẹ̀ ló kù sí. Èmi ó ṣe bá bàbá mi Ó ṣe, mo dúpẹ́.
Kábíyèsí. Kábíyèsí, àtùpà mẹ́fà kan ń bẹ tá a fi so ẹ̀mí wọn ró. Ìyún láàfin máa mọ̀ bí nǹkan bá ṣe ẹnìkan lọ́rùn, torí bá tùpà kan bá ti kú báyìí, ẹ̀mí ẹnìkan bọ́ lọ́rùn.
Ọ̀ wá gbọ́dọ̀ já tùpà o. Bí takùn ọ̀bá já owó ò lè tọ̀kẹ́rẹ́, ìwọ ni takùn mi. Bí wọn ọ̀bá ti já owó sí tọ̀kẹ́rẹ́ tèmi, ẹ̀mí mi ṣe kókó sí ọ, ẹ̀mí mi ṣe kókó sí lù ú, ẹ̀mí mi ṣe kókó síra mi.
Bí takùn ọ̀bá já Kábíyèsí.
ọwọ́ ò lè tọ̀kẹ́rẹ́. O ṣé, mo dúpẹ́ o.
Kábíyèsí mọ̀.
O ṣé, mo dúpẹ́ o. Olúmọkò, ọkùnrin gbẹngbẹ bí òkè tó kú, aríkùkù lọ́sìn oògùn akásábarapọ̀ ọmọ kélébé, ojú ọ̀gbọ́dọ̀ tì mí, ojú ọ̀gbọ́dọ̀ tọ́ máa wo ibi ojú bá gbé tí ọmọ awo àgbà lọ tán bẹ́ẹ̀. Kárí ẹ̀yin bàbá mi, ẹ má jẹ́ lọ rí gbèkú jẹ́ lú ẹ̀bùrà, ẹ jẹ́ ń dàgbà kí n dògbò, ẹ má jẹ́ ń jìyà ìmọ̀wọ́, ẹ má jẹ́ ń jìyà ìmẹ̀sẹ̀. Ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi o.
Ewọ káyì, iná kan ti kú. Àpẹẹrẹ ńlá rèé o. Agbèsèdárò aró, àlùkò ṣe tó sì dárò oṣù, lékèlékè sì dárò ẹ̀fọn, gbogbo òlú ò ní gbàgbé rẹ̀. Káì káì káì, ìṣẹ̀lẹ̀ ńlá rèé.
Àgbẹ̀ ló láyé o, máa múra ṣiṣẹ́. Àgbẹ̀ ló láyé o, mo máa mú sí délé. Àgbẹ̀ ló láyé o, máa mẹ́gẹ̀ẹ́ délé o. Àgbẹ̀ ló láyé o, máa mú sí délé. Àgbẹ̀ ló láyé o, mo máa mẹ́gẹ̀ẹ́ délé o.
Ẹ kú oko o.
Àṣàkẹ́.
Ẹ mọ̀ nílẹ̀.
Ẹ mọ̀ pẹ̀lẹ́.
Ẹ ṣeun.
Ẹ mọ̀ kúre. Ẹ pẹ̀lẹ́. Èyí ti ṣe níbo ẹ ti ń bọ̀?
Orí tó rẹrù lórí, o tún béèrè pé nbo a ti ń bọ̀.
Ìrí tẹ́ rí mi, ṣé mo jọ ẹni tó ń bọ̀ látòdò ni?
Ó sú mi o.
Ẹ má bínú o, ẹ má bínú o, ìmọ̀ pé gbòdì lára yín.
Ẹ pẹ̀lẹ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Pé kí ni?
Gbogbo àti kábíyèsí ara lọ́nà gbogbo wọn ti kúkú ọ̀rọ̀ ọ̀dà mi.
Èké bìdùn, wọ́n tún dé.
Mo parọ́ kan fún ọ lánàá.
Àmọ́ ti pélé.
Kódà ògúnrè.
Ẹ̀gbọ́n mi, n tó mú ọ tó fi lé gógùn jẹ, ajé kò tọrọ ló ń sọ ni.
Yóò dáa fún ọ jàre. Bọ́ọ̀ bá gbà ń gbọ́,
Kí wàá láwàá ṣe sí báyìí?
Ìta ṣe sí kí kálukú ó pákítí mọ́ra ni ká má kúkú ọ̀wọ́wọ́ bó ṣe jẹ́ nù.
Àbíkáyà mọ Elédùà kó ṣàánú wa, kó gbà wá lókun.
Mo rí iná.
Elédùn òkùnkùn bá ń dúró tì yín, Elédùn ó rọ̀ yín lójú. Ẹ pẹ̀lẹ́.
Ẹ kú dàrú mi o.
Ìyá wa, ẹ pẹ̀lẹ́, ẹ kú àtẹ̀mọ́ra. Ṣẹ̀rí ẹ̀ mọ́kàn ni ohun tèmi mọ̀ dájú ni wípé ẹni bímọ ọmọ ní òsì, ẹni tí ò sì bímọ ọmọ ní òsì.
Yàyàdí ọmọ tá a wá, ojú kẹfà ojú kẹrẹ, ológun náà kan ṣoṣo mi ṣeré lórí omi, omi sì gbé lọ. Àwa ọmọ tá a wá wálẹ̀ níbi ọmọ ní ó sì, ẹni òbí ọmọ ní ó sì, ó kò jẹ́ ti bàbá tọmọ kó mọ́ làálàá.
Ìyàwó ẹ̀ máa tuntun sunkún sí omi jẹ́ màá lé ìyá wa.
Yàyàdí wọ́n wí fún mi lọ.
Tẹ́ bá lẹ́ni tó rí rè pé láyé, èmi ni ẹni tó yẹ wọ́n kọ́ mọ́. Ṣé jagunjagun ni mí ni? Kí ló kàn mí? Yọba ti kórìí mi ò pé nígbà tẹ́mi ronú pé ń tẹ̀lé ìwọ ti sọ fún mi pé kí n dúró.
Àlàbí, lórí ọba àgbègbò irú àsìkò ẹlẹ́yẹ kó ronú ni.
Wo ìyàtọ̀ jẹ mí jù láyé ẹni wípé ilé èso kí mọ́rí àtọ́kẹ́ mi. Àtọ́kẹ́.
Àtọ́ṣe kí ni?
Àtọ́kẹ́ mi. Èrí mi máa burú o.
Ó mà ṣe bí ó ṣe sí o, ọyà wọn fi lọ gbé ọ.
Ilé ìtùbàrè bá yọ mí tí nǹkan kan bá ṣẹlẹ̀ sáàrin ẹ̀ bá kú kò kàn mí kí n sáà ti rà àtọ́kẹ́ tèmi.
Àtọ̀kẹ́ inú lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ọ̀ lájú kò rí.
Àtọ́kẹ́ mi. Àtọ́kẹ́.
Àlàbí mi.
Àtọ́kẹ́ mi. Àtọ́kẹ́ mi, sórí pé igi mú yorí òṣùpá rí fífórí. Àtọ́kẹ́ yẹmí ọba mi bá ń wá. Àtọ́kẹ́, kí ló wá sí ní àyín?
Mi bí wọn náà mò ń wá kí.
So ti rí.
Èmi ló dé.
Sórí fẹ́.
Èmi ló dé tó wọn ohun tí ò sọnù kí.
Ní sọ fún ọkùnrin mi ò pé. So ti rí àtọ́kẹ́ mi.
Ẹ gbà mí, tádé mọ́gi, ẹ dẹ́kun, ẹ gbà mí. Ta ni wọ́n bá pè báyìí? Wọ́n wí fún tó pé mọ́ wà wọn gbọ́ ni ó.
Ewọ̀ ewọ̀ ewọ̀, irú kí rèé? Ha ha, àwọn ọmọ yìí ti fẹ́ kú tán. Ẹ̀yin ni ẹni pagúnugún olúwa rẹ̀ ò ní kọ́dún, èyí tó pàkàlàmọ̀gbọ́ olúwa rẹ̀ ò ní kọ́sù. Ìwọ lọ bá wọn lọ́wọ́ nínú ikú káràkátà, ó ní pọ́dún mẹ́ta. Ibi tá ẹ fẹ́ gbàyọ sí à ń lẹ̀ rí, ẹ wàá pẹ̀ sí bẹ́ẹ̀ mọ́, ẹ pẹ̀ sí bẹ́ẹ̀ mọ́. Mo bọ̀ ìtura mọ́nìjẹ́ ó kárí.
Ibo la Àkànjí wà?
Ìrora ní kankan.
Sáà tí wàá wọn gẹ̀rù báyìí.
Iná iná tẹ̀lé lọ́wọ́ síbi.
Eléyìí náà tún kú. Èyí Ìbọn níbi iná bá kú àfẹ́rù lójú, bọ́gẹ̀dẹ̀ bá kú àfọmọ ẹ̀rọ pò, bálàdí ọba sílé ọmọ wọn ní jogún ẹbu. Káì káì, ìlú ò ní gbàgbé ìwọ náà, ìlú ò ní gbàgbé ìwọ. Ha, ẹ̀yin ò nílẹ̀ irú kiri yìí, ẹ gbà wá ńlẹ̀ yìí, ẹ gbà wá ńlẹ̀ yìí. Àwọn ọmọ tí ó gbẹ̀yìn wa ní kú yìí. Ọ̀dà ọ̀dà, ìtura múnú jẹ, ìtura múnú jẹ. Kábíyèsí, ó tó ti rí bákan náà.
Èwo?
Iná kan tó ti kú, kábíyèsí.
Iná kan tó ti kú. Ṣàngó Ọya o, Olúwẹ̀rí màgbọ́dọ̀ omi lẹ́jì ọ̀jẹ̀ tùjẹ́ pẹ́pẹ́ ya gbòòlù ara yìí pẹ̀sẹ̀ wò. Irú ẹ̀ṣẹ̀ wo mọ̀ṣẹ̀? Olúmọkò, ìran rẹ lọ sáwọ fún ilé alára tí ilé alára fi kún. Ẹ sáwọ fún ajérò wọn bí ẹlẹ́wẹ̀ òbí. Ìpínlẹ̀ àpínkù ẹ náà lọ sáwọ fún ọwọ́ àràngún àga tó dẹtí làgàdẹ. Mọ́mọ́ jẹ́ tèmi ó pé.
Kábíyèsí, ìtura múnú jẹ kù, mo dé tán, mo dé tán. Kábíyèsí, dúpẹ́ o. Kábíyèsí, mo dé ná.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí, ẹ gbọ́, mo gbọ́ sétí mi dáadáa kábíyèsí, fátùpà kan tó ti kú nílùú tán bí bàbá ńlá bàbá yín sí. Kábíyèsí, ẹ sì jókòó síbi ẹ jókòó tẹ̀tẹ̀rẹ̀. Kábíyèsí, ẹ wá nǹkan ṣe ìlú yìí, ẹ má jẹ́ ó dàrú mọ́ yín lójú, kò dàrú mọ́ bàbá ńlá bàbá yín lórí. Kábíyèsí, ẹ wá nǹkan ṣe, ẹ wá tún ṣe. Kí ló dé nílùú tán bí bàbá ńlá bàbá yín sí? Kábíyèsí, ẹ wá nǹkan ṣe, ẹ wá nǹkan ṣe.
Àwọn ọ̀dọ́ tí wọ́n wá gbéra tán lọ́nà aginjù alábẹ́, ǹjẹ́ wọ́n padà dé?
Wọn ò lè padà dé. Aginjù alábẹ́ tí ń rán wọn lọ, páńpẹ́ ikú ni wọ́n fi dẹ fún wọn.
Páńpẹ́.
Ìjòyè ń pẹ̀jà, ọba ń kógun, ìjòyè ń pẹ̀jà, ayẹ̀kọ́ bàbá ọ̀dọ́ ọba ń kógun, ìjòyè ń pẹ̀jà, ọba ń kógun, ìjòyè ń pẹ̀jà, ayẹ̀kọ́ bàbá ọ̀dọ́ ọba ń kógun, ìjòyè ń pẹ̀jà, ọba ń kógun, ìjòyè ń pẹ̀jà, ayẹ̀kọ́ bàbá ọ̀dọ́ ọba ń kógun, ìjòyè ń pẹ̀jà, ọba ń kógun, ìjòyè ń pẹ̀jà, ayẹ̀kọ́ bàbá ọ̀dọ́ ọba ń kógun, ìjòyè ń pẹ̀jà, ọba ń kógun, ìjòyè ń pẹ̀jà, ayẹ̀kọ́ bàbá ọ̀dọ́ ọba ń kógun, ìjòyè ń pẹ̀jà, ọba ń kógun, ìjòyè ń pẹ̀jà, ayẹ̀kọ́ bàbá ọ̀dọ́ ọba ń kógun, ìjòyè ń pẹ̀jà, ọba ń kógun, ìjòyè ń pẹ̀jà, ayẹ̀kọ́ bàbá ọ̀dọ́ ọba.
Ẹ̀yin olóyè, ẹ̀yin la wá rí o, kọ́ má bàa sí ni. Torí kó di ó lè gbọ́rọ̀ la ṣe ń sọ̀rọ̀ létí ọmọ tó bí.
Bẹ́ẹ̀ni.
Lórí ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ wa tẹ́ ẹ rán lọ́nú aginjù, àlọ́ wọn la rí àrábọ̀ wọn, torí wọn la ṣe wá.
Ẹ̀yin ọ̀dọ́ ìlú, ohun tó ṣẹlẹ̀ kò wà wá náà. Kì í dẹ̀ ṣe kó dùn máwa náà nú ká rán àwọn ọ̀dọ́ lọ ságijù kó má tí ì padà wálé. Ẹ jẹ́ á ṣe sùúrù, torí pé sùúrù báyìí la fi pa àmukuru pẹ̀lẹ́ o. Ẹ dákun, ẹ jẹ́ á ṣe sùúrù.
Ẹ bá wulẹ̀ fi nù wá, àmọ́ jẹ́ o. Gbogbo àwọn ọmọ tẹ́ rán lọ nú igbó bọ́n ṣe ń kú lẹ́yọ kọ̀ọ̀kan, gbogbo ẹ̀ là ń gbọ́ ńlé o.
Bẹ́ẹ̀ni.
Ẹ dákun, ẹ ṣe sùúrù. Àwa náà wà àdúró, àwa náà ń wójú tù sọ́ọ̀tọ̀ wà nílẹ̀ yìí. Kò lè wà wá náà káwọn kan lọ ọdún gbókẹ́mọ́dé báwa náà bímọ tíá. Ẹ dákun, ẹ fún alásìkò díẹ̀, á wà nǹkan ṣe sí i.
Ẹ wo ẹ̀yin olóyè, a fún yín ní ọjọ́ péréte péré kẹ́ ẹ wá nǹkan ṣe sí. Tẹ́ ẹ bá wá nǹkan ṣe sí.
Ẹ má tí ì jẹ́ abadé bẹ́ẹ̀, ẹ dákun, mo fi lédò àbẹ̀yìn. Torí tó bá ti ń dohun tí màjèsí ti ń pàpàrí fún baba ńlá baba rẹ̀, ogun ti fẹ́ bẹ̀rẹ̀ nu. Ẹ má jẹ́ kó dìgbà tó gun bá bẹ̀rẹ̀. Ẹ dákun, mo fi lédò àbẹ̀yìn. Ẹ jẹ́ á mú sùúrù, ṣé ẹ ti gbọ́?
Bàbá olóyè, ṣe rí àwọn mẹ́ta tó kù nínú igbó? Ẹ gbọ́dọ̀ wá nǹkan ṣe sí ni o, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe wọ́n. Bẹ́ẹ̀ni. Sáré tí nǹkan kan bá ṣe wọ́n, á jẹ́ ẹ mọ̀ pé èèyàn ní bẹ lẹ́yìn orò tó rọ̀ fi ń ké.
Bẹ́ẹ̀ni.
Á jẹ́ kẹ́ ẹ mọ̀ pé àwa là ń bẹ lẹ́yìn ọba tó fi ń pè lálẹ́ bà.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ ohun. Kó má bàa dógún, kó má bàa dọ̀tẹ̀ la ṣe ní ká wá fọ̀rọ̀ ètò yín létí.
Bẹ́ẹ̀ni. Ìjòyè ń pẹ̀jà, ọba kọ̀ọ̀kù ìjòyè ń pẹ̀jà, ayẹ̀kọ́ bàbá ọ̀dọ́ ọba kọ̀ọ̀kù ìjòyè ń pẹ̀jà, ọba kọ̀ọ̀kù ìjòyè ń pẹ̀jà, ayẹ̀kọ́ bàbá ọ̀dọ́.
Bá a ti ń wínú o, ọ̀rọ̀ ló ti délẹ̀ o. Tá a sì ń ké fún ọ, bá wa yọjú sí kábíyèsí.
Ọ̀rọ̀ yín ti yé mi. Ní ìsìn ló di pé olóyè ọ̀tún nìkan ló gbọ́dọ̀ máa ṣe gbogbo ẹ̀, àbí ṣé kábíyèsí tó pé alágídí ni o sì mọ ọba tá a ní, ṣé àbá sọ́tò tinú mi ni màá ṣe ní bẹ́ẹ̀ nú ẹ̀.
Ṣé ìwọ tí kábíyèsí ọgbọ̀n ọ̀sìn lẹ́nu tẹ́ ẹ̀ sì jọ súnmọ́ ara yín bíi sọ̀rùn sẹ́mi náà.
Ẹ ṣeun, mo dúpẹ́, ẹ ṣeun, ẹ káàárẹ̀.
Adébíwá, bó tún.
Ọmọọba, ọ̀rọ̀ òṣè sọ fìtílà àfi ká paná. Ẹ̀yin méjèèjì, ẹ fún aláyè díẹ̀.
Bàbá.
Ọmọọba, n tí ń ṣe àfẹ́sọ́nà rẹ àti rọ́nà àbáyọ.
Bàbá, kí ni wọ́n láwọn fẹ́ gbà?
A ó sìn gbẹ́rẹ́ ẹyọ kan sí orí ìyàwó rẹ. Abẹ láàsì fi sìn, abẹ tá a sì fi sìn, abẹ ìdí òòṣà alábẹ ńlá fi sìn gbẹ́rẹ́ ẹyọ kan sórí ìyàwó rẹ lọ́ba tán.
Abẹ ìdí òòṣà alábẹ.
Láíláí. Láíláí.
Wọ́n kàn pariwo láíláí.
Ọmọọba, abẹ́ ìdí òòṣà, ẹ ń bá dán wò yóò dandan.
Kò ní dandan nìkan, yóò dẹ́kun.
Àbí? Ẹ wo ẹ̀yin ọ̀rẹ́ mi.
Kò lè jọ.
Ṣé ẹ fẹ́ gbọ́? Èmi ò ṣe o.
Má ṣe o, ọ lọ sí abẹ́ ìdí òòṣà.
Wo bí Adémíwá, èmi mọ̀ pé ọmọ tá a bá ń bá wí tó bá ń wanu kí ó ṣe tó fẹ́ panu ni. Mọ́ dán wò.
Alàgbé, padà. Ṣé wọ́n jẹ́ kí lẹ́wàá kú ni? Ẹ wò ó ṣe.
Sórí ntẹ́mi ó sọ fún ọ. Wò mí, bó o bá dán wò, òkú lẹ́lẹ́jà ta.
Tó bá ti jẹ́ pé ti torí lẹ́wà ní fi kú, jẹ́ ikú, ní sì ṣe. Ọ̀rẹ́ mi.
Mú ìwá.
Yóò torí obì kú nù.
Tètè níjọ́ tó ti bí mo ti mọ̀ pé léyìí òkú obìnrin ó yà. Ó fẹ́ràn obìnrin sọ.
Àmọ́ dúró ní.
Èmi ò wá ní gbà fún
un. Dúró ní. Kóró sí di abẹ́ yìí gan ni yóò kú.
Béèyàn bá dán wò, ó ń tọ̀ wọ́n dán tán. Wo bí márùn lóògùn ẹ̀.
Mẹ́ẹ̀ẹ́dá wò lóòótọ́ o.
Jọ́ dán wò.
Àwọn apálẹ̀ ẹ̀ ọ́yà mọ̀ ń gbọ́ àwọn asọ́sùn.
Kábíyèsí, ẹ wò, ìgbà tí mo kò tiẹ̀ wá wò, wọ́n wò pé kí ni òòṣà tá a mọ̀ ń ṣe lọ́dọọdún, òòṣà alábẹ́ tá a mọ̀ ń ṣe.
Òòṣà alábẹ́ bẹ́ẹ̀ ìgbélé kú dábì ó wọlé.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Kárí.
Ẹ wò, àwọn èèyàn máa ń wá láti ìlú ìlú káàkiri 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 láwọn ìgbèríko wọn yẹn, ṣé wọ́n ò tún wá lọ́dún ibẹ̀?
Ntọ́ sọ ni wípé ṣé bẹ́ẹ̀ ló ṣe pọ̀ lẹ́sìn yóò tún bọ̀ lọ́dún yóò jù bẹ́ẹ̀ lọ. Sọ ọmọ pé àwọn ìlú abẹ́yẹfò, àwọn ọ̀wá, àwọn afàgbòkẹ́yìn àparò àtàwọn abẹ́yẹfò tí wọ́n wà lẹ́sìn, gbogbo wọn ni wọ́n ti mú màálù wọn ránṣẹ́. Wọ́n láwọn ọ̀wá ti lé toko ni. Èrò tí ó wà lọ́dún yìí yọ pọ̀ jù sí lọ. Ọgbọ́n káàkiri gbogbo ìlú tó yí apò ni wọ́n ti fẹ́ wá. Ọmọ wípé òòṣà tó ń wo ohun àjogún ẹ̀ bá a sì bá láyé nù. Bí kálukú bá sì ṣe wá tó wá fẹnu ara ẹ̀ wí tó fẹ́. Nígbà mọ̀ wípé bá a bá ti tẹnu bàṣẹ ń tán wálé sí táwọn yìí, ọwọ́ àwọn ọ̀tẹ̀ ń lọ́pọ̀ ìlọ́po lọ́dún gbogbo pátá wọn wà.
Kábíyèsí, ìyẹn ni pé tọdún yìí yóò láàárín.
Yọ gbọ́dọ̀ yàtọ̀ sí àtẹ̀yìnwá.
Kábíyèsí, ẹ mọ̀ bínú. Káwá tiẹ̀ wá lọ rí wípé kí ní òòṣà wọn ó wá kù díẹ̀ ká ṣe ọdún ọ̀wà bó sàn bẹ́ẹ̀.
Kí ni ó bùkún o?
Èèwọ̀! Ibi abánu, ibi ìpínlẹ̀ àpèkún ẹ̀ bàbá mi bánu, kò gbọ́dọ̀ sídìí, kò gbọ́dọ̀ kó ńlẹ̀ yìí. Tí wọ́n bá sídìí ẹ̀ kú olóòórọ̀ kùtùkùtù kó tó di lálẹ́, nǹkan burúkú ó ti ṣẹlẹ̀. Ntí ó ṣẹlẹ̀ rí tá a lérò ọmọ ṣẹlẹ̀. Òòṣà alábẹ́ gbọ́dọ̀ kó lu èèwọ̀, èèwọ̀. Ọ̀dà bó ṣe ń béèrè tèmi náà ṣàlàyé fún ọ.
Kábíyèsí, àti gbọ́ pé òòṣà gbọ́dọ̀ kúrò.
Èèwọ̀, èèwọ̀.
Ṣùgbọ́n kábíyèsí, kátiẹ̀ wá rí i pé òòṣà ò kúrò, àmọ́ kí ni abẹ́ òun nìkan kókàn tẹ̀ wá kúrò níbí.
Kí ni ọmọ abẹ kú o? Àkàbà faratilẹ̀ faratilẹ̀ ni. Ìtò tó sun tó bá lòun ò farati gí ẹ̀fùfù lẹ̀lẹ̀ ní òwò. Bí ọba síta pè náà òṣùgbò lè dágbó ṣe. Bí ọba sábẹ́ abẹ́ gangan bá a ṣe bá tiẹ̀ kì í bọ̀ lẹ́nu. Gbogbo àlù tó sì rí tí ń wá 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 wọn, àṣẹ tí wọ́n ti bọ̀lẹ̀ ní ẹ wá torí ẹ wá. Wọ́n mọ̀ pé gbogbo tá a bá wí àṣẹ ti gun àrọ̀rọ̀ wọn. Kí ló fẹ́ yọ abẹ́ kó díẹ̀? Èèwọ̀. Bí ó ṣe wà gbéregbére nu, torí bí mo ṣe bá nu, bẹ́ẹ̀ mi náà bá dàgbà tí mo dògbò, bí ó ṣe wà nu. Sórí gbogbo tó ń béèrè èmi náà mọ̀ mọ̀ dán lóhùn. Àbí báládì ọ̀bá sí láyé mọ́ ọmọ ẹ̀ ní jogún ẹ̀bù, ìwòran igi kì í yin gínú. Àbí ó lè mọ̀ pé bẹ́lẹ̀ ṣe wà rí, bó ṣe wà rí, ibi ọmọ èké bá ti kọyán alẹ́ lágbàlagbà ó ti fọkàn balẹ̀. Ọ̀kàrẹ̀.
Ẹ ṣé kábíyèsí, ẹ ti ẹ pẹ́ fún mi, ẹ pẹ́ fún mi. Ṣé ẹ rí ohun tí mo ṣe béèrè ni wípé àwọn ọ̀rẹ́ mi kankan wọ́n ń bọ̀ láti ìlú òdì kejì. Wọ́n làwọn fẹ́ wá wò bá ṣe wọ́n sọdún òòṣà alábẹ́ wa.
Ó tiẹ̀ lè wá bí ìbéèrè kó lè mọ bó ṣe dàn lóhùn. Orí ìdálùsìlú bí wọ́n ṣe é ṣe lù tiwọn ọ̀tọ̀, bí wọ́n ṣe é ṣe lọ́dọ̀ tiwa ọ̀tọ̀. Ìwọ náà dàgbà ó dùn. Jẹ́jẹ́ lọkọ́ gbó, jẹ́jẹ́ làdágbó, àtàrí ẹ̀ ságara mẹ́ta tọ̀pẹ́. Bí ìgbín bá dàgbà ìrà kúrò kiri orílẹ̀ tí ẹ dàpẹ́ pé orílẹ̀ lónìí wọ́n dàgbà ó dòde bó ṣe jẹ́ nù. Àmọ́ àwọn ọ̀rẹ́ rẹ sọ ọmọ àbájòjì ni àjòjì èdè díẹ̀ o. Àwọn èèyàn ńláńlá àbọ̀ rẹ̀ tó mojú ẹ̀ ní máa débẹ̀. Àwọn ọ̀rẹ́ rẹ̀ wọ́n máa wò lọ́ọ̀kan ìdálù nísìlú. Àwọn náà ní tí wọ́n sí lọ́dọ̀ tí wọ́n bí yóò sì jẹ́ nù. Ọlọ́rọ̀ kan tí mo fẹ́ sọ fún ọ.
Ọ̀rẹ́ mi, irú kò ló wà parí.
Èmi ló ń bí ní ikú tó pa rẹ̀ mi. Síbájọ́ dé àyín ni àjọ bá ara yìí náà ni.
Tó bá ní ó kàn wá, orí ẹ̀kẹ́ sí kẹ́ ó pẹ́ kó tó kú dànù.
Ẹ̀gbọ́n mi, àrẹ̀mọ mọ̀ ló ń sọ̀rọ̀ sí.
Wọ́n pẹ́ kó tó kú dànù títí yan fanda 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 kí ẹ yan fanda fanda ẹ tóun nìkan ló kọ́kọ́ járe mọ́.
Bọ́mọkùnrin ṣe dáa tó, àrẹ̀mọ kú, wọ́n tún pélé kẹ̀ lọ́rùn.
Bọ́mọkùnrin ṣe síngbọnlẹ̀ tó, Ọlọ́run ilé dúró.
Wọ́n lá kú ilé ìsìn torí Ọlọ́run.
Kábíyèsí, ibi báyìí wà. Mo ti wọnú ìyẹ̀wù yín, mo ti wo inú ààfin kí n tó wá ronú pé mo wá ń gbatẹ́gùn bí báyìí. Ẹ̀yin kábíyèsí, kí ló dé? Kí lẹ́yìn lóòótọ́ tó bá wọn? Ẹ bá mi sọ̀rọ̀, kí lẹ́ rò kábíyèsí? Ìrònú ti pọ̀ jù mí lọ. Ẹ jọ̀ọ́, ẹ má sọ mi tó pọ̀ ọ̀sán gan-an. Kábíyèsí ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ ẹ bá mi sọ̀rọ̀ àwọn Ọlọ́run. Ẹ̀yin alálẹ̀ ẹ bá wa dá sí i. Kábíyèsí ẹ jọ̀ọ́. Ẹ bá mi sọ, ẹbí mi lólórí.
Ẹ mọ́ kú. Ojú òpó dí. Àfèrèmọ̀jẹ̀ kú, ẹnu sàǹsọ̀fọ̀.
Ọba Adékúnlé lọ, Alápàjùbà tìlú Àpàjùbà.
Ikú pa abírí abírí kú, ikú pa abírí abírí rọ̀run, ikú pa àkọ́kọ́ omi àkọ́dànù. Ṣé bákan ní ṣe ń lọ rèé?
Ṣé kábíyèsí ti wá lọ nù?
Àwọn èyí tó ń kọ èmi lóminú ni tàwọn ọmọ tẹ́ ń wọnú igbó tí wọ́n bí wọn mọ ohun tá à ń kọ́ sí gbèdú báyìí. Bó láti sì tàwọn ọmọ ọlọ́mọ Ká bá àwọn alálẹ̀, ká bá àwọn tó tẹ̀lé ìdó, kí wọ́n bá wa dákun dábọ̀ gbogbo rògbòdìyàn tó ṣẹlẹ̀ ní ìkó bá a sọ́jà ayọ̀ mọ́ wa lọ́wọ́. Kò yé mi o.
Abẹ́rẹ́. Abẹ táwọn wá mọ̀ ní. Ah! Elédùà ó ṣé o, orí ìyá mi ó ṣé o. Ah!
Àkànjí. Àlàmú, àwọn yòókù wa ń kọ́?
Àwọn yòókù wa àbí kí n la? Èmi gẹ́lẹ́ kí n tún máa béèrè wọn lọ́wọ́ rẹ̀.
Àlàmú, ṣé mo á lè rí wọn kí n tún máa bí ọ́?
Dákun, ibikíbi tó bá wà, elédùn ọmọ ìbísọ̀ rẹ̀ sọ́wọ́.
Àṣẹ.
Tá a bá bá ọjọ́ lójú ogun ló já kọjú mọ́.
Kí lẹ bá wá?
Ibo ńlá ti rí.
Kí ló rí?
Abẹ ni.
Ṣé wọ́n lọ́wọ́ kọ́ rí ni?
Èmi ló tó dé.
Èmi ló dé kí ni? Ṣé wọ́n lórí? Ṣé wọ́n lọ́wọ́ kọ́ rí ni? Fi kí ni lẹ̀ fún mi jàre.
Àkànjí, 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 Àkànjí.
Èèwọ̀, èèwọ̀, èso àlọ́ òní mọ́ta kọ́mọ lè lọ gbígbọ́ bí ẹni kìlàkìtẹ́ fọ̀n wọn ní lè sájì gan lọ́gbẹ́. Èèwọ̀ òrìṣà, àní dàràbà lókun, àní fọwọ́ òkun káyé málágẹmọ. Èèwọ̀ òrìṣà. Ọ̀kàrí, ọ̀kàrí, ọ̀ya súnmọ́ wájú, súnmọ́ wájú níwọ̀n ẹsẹ̀ kan. Dúró bá, dúró bá, dúró bá, má bẹ̀rù, má fòyà. Ọ̀ya bẹ̀rẹ̀ kó gbé, bẹ̀rẹ̀ kó gbé, bẹ̀rẹ̀ kó gbé. Gbígbó ajá ò ní pajá, kíkàgbò ní pàgbò, wérewère òbúkọ ò ní pòbúkọ. Ọ̀ya mú mú. Èèwọ̀, èèwọ̀, dúró mbẹ̀, dúró mbẹ̀, nǹkan ò ní sí ọ. Dúró, dúró, ọ̀ya máa wí tẹ̀lé mi, máa wí tẹ̀lé mi. Ikú ò ní pa kíre.
Ikú kì í pa kíre.
Àrùn kì í ṣe kínú.
Àrùn kì í ṣe kínú.
Àwọn méjèèjì lọ rè jókòó sẹ́kùlé ikú.
Àwọn méjèèjì jókòó sẹ́kùlé ikú.
Ikú mọ́jú kọjá lára wọn.
Ikú mọ́jú kọjá lára wọn.
Ikú ò ní pọlọ.
Ikú èpọlọ.
Ikú ò ní palẹ̀.
Ikú èpalẹ̀.
Ikú ò ní nǹkan kan tí ó fàtẹ́gùn sí.
Ikú ò ní nǹkan kan tí ó fàtẹ́gùn sí.
Ọ̀kárí. Agbe o, agbe o, agbe tí gbére pàdé olókun mọ́ gbére pàdé olókun mọ́ súlé tètè wá rè gbé wálé o. Ìwọ àlùkò, ìwọ àlùkò, ìwọ àlùkò, ìwọ ló gbére pàdé ọlọ́ṣà. Ọ̀yá mọ́ gbére pàdé ọlọ́ṣà mọ́ o. Ọ̀yá gbé iléyá, ilé kókó ń ta gbé. Ọ̀kárí, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ̀yin ò ní ilẹ̀ ẹ ṣé o. Ẹ̀yin bàbá mi ẹ ṣé o. Ẹ̀yin ìyá mi mọ́nímọ́ní. Ẹ̀yin ìyá mi mọ̀yànmọ̀yàn. Ẹ ṣé o. Mo dúpẹ́, a dúpẹ́, a dúpẹ́ ńlẹ̀ yìí, a dúpẹ́ ńlẹ̀ yìí. Ẹ̀yin ìyá mi ẹ ṣé o. Mo dúpẹ́ o. A kú oríire.
Mo kí yẹn kú oríire. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe mọ̀ pé tá a retí ti pẹ́, ó ti kàn wá nílùú yìí. Àmọ́ èmi àti yín kò tí mẹ́ tó jẹ́ láàárín àwọn tó lọ, láàárín àwọn ọ̀dọ́ tó lọ, tó padà dé tó mú dé o.
Ẹ bàbá, ara tí wò tiẹ̀ tí ì balẹ̀ bá a ṣe tí ì rí yìí. Gbogbo wa la fẹ́ mọ ẹni ó gbàbẹ́ dé.
Bẹ́ẹ̀ni.
Ẹ pẹ̀lẹ́ o ẹ̀yin aráàlú. Ká wí fún ni ká gbọ́ àwo ilé alára. Ká sọ̀rọ̀ fún ni ká gbọ́ àwo òde ìjẹrò. Àwí ìgbọ́, àfọ̀gbà yọ padà kíkà àbámọ̀ bọnu nígbẹ̀yìn. Gbogbo wa láti mọ̀, gbogbo wa ló ti yé yéké pé ọmọ ọba ńlọ́lọ́ yọ ò abẹ kúrò nídìí òòṣà alábẹ. Ẹ wá àwọ̀ ẹja dúpẹ́ lọ́wọ́ òṣò òkè, ká dúpẹ́ lọ́wọ́ àwọn onílẹ̀. Arákùnrin yìí nìkan lọ́lọ́tọ́bọ̀ nú àwọn mẹ́fà tí wọ́n wọ gbó agijù. Ó là bá máa pè ní ikú kọ́, àrùn kọ́, toró nìkan sọ lọ máa bẹ̀ délé. Ó dùn mí púpọ̀. Ọmọlẹ́wà rèé, ọkọ rẹ̀ náà wà nú àwọn tó gbógun lọ. Súnmọ́ bí, súnmọ́ àyín. Elédùmarè ó dì fún ọ, àwọn onílé ó dì fún ọ. Pẹ̀lẹ́ ọ̀kàrí, máa lọ sáàyè rẹ. Sẹ́wà, nǹkan ṣèwọ náà. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Yẹ́sọ̀ bàbá, mo tẹ̀ ti gba kámú. Ọ̀rọ̀ ọ̀rọ̀ olú náà ni ayé ti gba kádàrá. Bọ́lá ṣe tó nù.
Elédùmarè ọ̀rọ̀ olójú. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Ìwọ náà jìyà lóhùn. Elédùmarè ó di fún gbogbo yín. Ẹ wo látòní lọ, ìlú yìí ọmọ jẹ́lu ikú kọ̀ yìí. Ọ wàá lọ mú abẹ ìbáyìí, ọ lọ fi síndìí òòṣà alábẹ padà. Bọ́ ọ bá ti fi síndìí òòṣà alábẹ padà, eku ọmọ ké bí eku.
Àṣẹ.
Ẹyẹ ọmọ ké bí ẹyẹ.
Àṣẹ.
Ọmọ èèyàn ọmọ fọ̀n bí ọmọ èèyàn.
Ẹni tó padà dé láàrin wọn, kí wá ló padà sí i?
Olúrẹ̀mí mú àwọn ọmọ
Ọmọ àdìjọ tàbí ọmọ àtọ́là sọ̀rọ̀, ọmọ àtẹ̀gúnjẹ̀ kára wọn aláré, ọmọ alábẹ́lé jíjẹ.
Látòní lọ, ikú kọ̀ yìí ọ̀dọ̀ bá wa ń lẹ̀ yìí.
Kábíyèsí o. Olúwa dolórí ìlú, olúwa dolórí ìlú, ọmọdé mòrò di ọmọ agbọ́ ti kú lọ.